Kí n káàbọ̀ sí ìròyìn lérèfé látòrí ayélujára. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, olóyè kan nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, Dókítà Garus Gololo ni ó ti ń rọ àwọn tó ń pinnu ìfẹ̀hónúhàn láti dojúkọ àwọn gómìnà ìpínlẹ̀ wọn dípò ìjọba àpapọ̀. Olóyè ọ̀hún wípé láti ọdún 1999 ni àwọn gómìnà wọ̀nyí kò ti ṣe àmúlò tàbí ní àkọsílẹ̀ kan pàtó lórí bí wọ́n ṣe ń lo ohun gbogbo tí ìjọba àpapọ̀ ń pín fún wọn. Ó tẹ̀síwájú wípé ìjọba àpapọ̀ kùnà láti fún àwọn ìpínlẹ̀ wọ̀nyí ní ohun tí wọ́n tọ́ sí, ṣùgbọ́n àwọn gómìnà náà wọ́n ní ìbéèrè láti dáhùn nínú gbogbo rògbòdìyàn yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, àìkàìníye àwọn ènìyàn, olólùfẹ́ àti ìlúmọ̀ọ́ká ni wọ́n ti ń kí adẹ́rìnpòṣónú Ṣèyí Lọ kú oríire bí gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Ayédàtiwá ti yàn gẹ́gẹ́ bí olùbádámọ̀ràn pàtàkì fún ẹ̀ka ìdárayá àti afẹ́ ṣíṣe ní ìpínlẹ̀ náà. Láti fẹ̀mí ìmoore hàn, Ṣèyí Lọ ni ó ti fi ayélujára rẹ̀ dúpẹ́ lọ́wọ́ gómìnà yìí, tó sì tún ṣe ìlérí láti ṣe ohun tí yóò ṣe móríyá fún àwọn ènìyàn. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, gbajúgbajà òṣèrékùnrin àti ajàfún ẹ̀tọ́ ọmọ ènìyàn Yomi Fábíyì ni ó ti ń tẹ́ pẹpẹ rẹ̀ sórí ayélujára rẹ̀ níbi tí ó ti ń pe gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tó sì ń sọ fún wọn wípé lótìtọ́ ni wọ́n ní ẹ̀tọ́ sí ìfẹ̀hónúhàn àlàáfíà tí wọ́n bá ń kojú ìṣòro. Fábíyì ló tún wá fi àkókò náà rọ ìjọba àti àwọn agbófinró láti dáàbò bo ẹ̀tọ́ àwọn wọ̀nyí tí wọ́n pinnu ìwọ́de náà, tó sì tún rọ àwọn tó bá jáde fún ìwọ́de yìí láti ṣe àmúlò ohun tí ó tọ́ láláì ṣe ìpalára fún ara wọn tàbí àwọn ẹlòmíràn tí kò tilẹ̀ darapọ̀ mọ́ ìfẹ̀hónúhàn náà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, ipa tí ìyá ń kó lórí ọmọ kì í ṣe kìrímí, yálà bí ìyá náà bá ṣì wà láyé tàbí tilẹ̀ ti papòdà. Lúmọ̀ọ́ká òṣèrébìnrin Bùkọ́lá Awóyẹmí tí ọ̀pọ̀ mọ̀ sí Arúgbá ni ó ti ń ṣe ìrántí màmá rẹ̀ tó jẹ́ Ọlọ́run nípè láti bí ọdún 5 sẹ́yìn. Láti máa ṣe ìdárò màmá yìí, Arúgbá ni ó fi àwòrán màmá náà sórí ìtàkùn ayélujára rẹ̀, tó sì ń kí fún gbogbo ẹ̀kọ́ tó yè kooro tí ó fi kọ́ òun. Níbẹ̀ náà ló ti ń bẹ Elédùmarè láti túbọ̀ tẹ̀ sí afẹ́fẹ́ rere.
Ẹ bá mi kíra fún màmá mi, ẹ bá mi kíra fún yèyé mi, òrìṣà bí ìyá o kò sí láyé, ẹ bá mi kíra fún màmá mi.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, Yorùbá ní ẹni tó bá ti mọ ẹ̀ṣẹ̀ rẹ̀ lẹ́ṣẹ̀ kì í pẹ́ lórí eékún. Gbajúgbajà òṣèrébìnrin Motilọ́lá Akínlámì ló ti ń tọrọ àforíjì lórí ayélujára rẹ̀ lórí àtẹ̀jáde kan tí ó tẹ̀jáde ní ọ̀sẹ̀ tó kọjá láti tako fíìmù tuntun House of Ga. Motilọ́lá ló fi ọ̀rọ̀ yìí sórí ayélujára rẹ̀, tó sì ń wí pé òun ò pinnu láti ba iṣẹ́ ẹnikẹ́ni jẹ́, ṣùgbọ́n òun sọ èròǹgbà tòun lórí iṣẹ́ náà. Ó tẹ̀síwájú láti jírẹ̀bẹ̀ sí àwọn olólùfẹ́ rẹ̀ láti yọ́nú sí i. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, gbajúmọ̀ olórin orí ìtàgé Oyinlọ́mọ Dàmọ̀ ni ó ti ń ṣe àjọyọ̀ pẹ̀lú olùṣọ́ àgùntàn Ọlátúnjí Moses Ògèdèǹgbé ní ilẹ̀ òkèrè. Oyinlọ́mọ Dàmọ̀ ni ó ti ń fi orin dá àwọn ènìyàn lárayá níbi ayẹyẹ ọjọ́ ìbí ọ̀hún. Nínú ọ̀rọ̀ tí ó fi sábẹ́ fọ́nrán náà ni ó ti fi léde, tó sì ń gbàdúrà fún ẹ̀mí gígùn fún ọlọ́jọ́ ìbí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, olórin tàkásùfé Joeboy ni ó ti ń ṣe àyẹ́sí ìlúmọ̀ọ́ká olórin tàkásùfé àti ọ̀gá àgbà fún iléeṣẹ́ orin YBNL tí gbogbo ènìyàn mọ̀ sí Ọlámídé, tó sì ń ṣe àpọ́nlé rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ò ṣe gbàgbé nínú ẹ̀ka orin tàkásùfé. Joeboy ti ń kí Ọlámídé fún ìfẹ́ àti àìmọ̀tara ẹni nìkan tó fi hàn sí àwọn olórin tí wọ́n ṣẹ̀ ń dìde bọ̀, àti bí ó ṣe ń ṣe ìrànlọ́wọ́ fún àwọn wọ̀nyí láláì retí ohunkóhun, àti wípé bí ó ṣe ń fi iléeṣẹ́ orin rẹ̀ gbé àwọn ẹlòmíràn dìde. Oníjú báyìí lọ fún ìròyìn lérèfé ti sáà yìí. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi. Ire àti ayọ̀ la ó máa fi pàdé. Ó dàbọ̀.